Ọ̀rọ̀ lọ́kọláya, ìwọ̀nba tí èmi bá lè mọ̀ ń bẹ̀ mo mọ̀.
Lè sọ.
Torí ó sọ náà rẹ̀ pé 10 years tó ti jọ ń wà, èmi ò rí rí.
Ẹ dẹ̀ close mọ́ ọmọ yín, kò sọ̀rọ̀ pé òun ti lọ́mọ kọ́tà ló ń ṣe wọlé wọlé rí.
Ọ̀tọ̀ lẹ́ni tó tẹ̀ fi wọ̀n mí tẹ́lẹ̀.
Lóbìnrin.
The first day tí mo kọ́kọ́ rí Cynthia ní 2020.
Tẹ máa mọ̀ ọ́.
On the 5 2020, ó wá ṣèdúpẹ́ torí on the 3 ní birthday. Ó wá ṣèdúpẹ́ ní church pé daddy kó wọn wá ṣèdúpẹ́ birthday òun àti pé wọ́n ti sign òun jẹ́ màá kọ́ mọ̀ tó lè sọ pé ẹni tí wọ́n jọ ń gbé ni.
Ṣé Cynthia náà ló jẹ́ Wùnmí?
Òun ló jẹ́ Wùnmí. So tọ́ba bá ń yọ ẹlẹ́nu, àwa náà lọ́ba.
Ní Kòròdú.
Ní Kòròdú, ó ti ń dárúkọ ọba yẹn fún mi, ṣùgbọ́n èmi àtọba kò sí ohun tí.
Kí wọ́n lè jáwọ́ láàrin olórin àtọba aláyé?
Kò yé mi o. Hello daddy, ṣé ọmọ yín sọ fún mi pé òun ti ya cartoon? Cartoon ẹjọ́ ta ló sọ̀rọ̀ náà mania? Èmi ò gbàgbọ́ wọ́n ìgbà àwọn tó fẹ́ gbá mi. Ó ti wá sọ gbọ́ ọ̀rọ̀ ẹgbẹ́ mi, mania ló máa pè mí kí wá try nọ́mbà yẹn padà, kò lọ. Ó ní daddy, mo rí nǹkan kan bẹ́ẹ̀ o. Kí ló rí? Prime Boy òun náà ń tẹ́ kí ó ń tẹ ọ̀nà ọmọ yẹn, ó ti ń fìdí ara ẹ̀.
Ó ń tẹ.
Ó ń tẹ kí ó yẹ kó ti yé yín.
Ok, ẹ já mọ́ lọ.
Wọ́n ní daddy, wọ́n máa rí 300,000, 300,000. Ọmọ pásítọ̀, mi ò rí iṣẹ́ omi náà, mi ò lè gba owó yìí lọ́wọ́ ẹ̀. Níbo ló ti rówó lè mí béèrè?
Àbí?
Ọmọ pásítọ̀ ni mo dẹ̀ rán ẹ and account mo fẹ́ kó reach, ṣùgbọ́n owó tó wá rí yẹn, mi ò wá gbowó yẹn lọ́wọ́ ẹ̀.
Yẹn 300,000.
Bẹ́ẹ̀ni.
Tó ń rí ibi tí wọ́n ti ń tẹ kí, àbí?
Ní nǹkan ti tẹ̀kẹ́ mi ò gbá o. Ó ní tí n bá fẹ́ gbọ́mọ, mo máa gbé mi làdó, mo ṣẹpẹtẹ rì ní ó ṣakúṣakú o.
Ọ̀tá ọ̀rọ̀ tí mo bá lè sọ ń gbà yẹn náà lọ, torí kò yọ ọ̀pọ̀lọpọ̀ yẹn. Kí ló fà á? Ṣé wọ́n ń jà nítorí ní tí nǹkan bá ṣẹlẹ̀ sóhun ọ̀lọ́mọlẹ́ àná? Níbo gan ni Naira Marley ti wọlé sínú ayé Mohbad?
Ètò ńlá ti dé, ètò bàbá ètò, Oyinmomo. Ètò ńlá ti dé, ètò bàbá ètò sẹ́, Oyinmomo. Ẹ pè é kí n gbọ́ná. Oyinmomo, Oyinmomo, Oyinmomo o, Oyinmomo. Ẹ pè é kí n túbọ̀. Oyinmomo, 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 Oyinmomo.
Ẹ káàbọ̀ padà sí orí ètò máa ní Oyinmomo lẹ́tọ̀. Ètò náà ní Oyinmomo láti iléeṣẹ́ AK Media Concepts, níbi tí a ti ń dábí ẹdun, tí a ti ń rọ̀ bí òwe. Ǹjẹ́ lónìí a sọ fún pé gbajúgbajà olórin wòlíì ní náà ni àmútọ̀yìn wà. Tẹ́ bá ń gbọ́ wòlíì Joseph ọmọ Àlọ́ba láti ìpínlẹ̀ Èkìtì. Bàbá, ẹ mọ̀ káàbọ̀.
Olè sá.
Mo fẹ́ kẹ́ foni wọlé ni kọ́mọ̀ pé orin mo gbé wá Orin mo gbé wá lónìí.
Ẹ kú ọjọ́ mẹ́ta. Gbàmí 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 làmàmà mi gbà o. Bàbá ń bàbá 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 bàtà ni ó gbà, kí ni mo ṣe? Bàbá mi ló pe Ádámù níjọ́sí o, yóò Ádámù sì dá bàbá lóhùn. Tó bá wá ṣe pé Ádámù ó máa dá bàbá lóhùn ni, inú ìṣẹ́, inú ìyà, inú òtútù níbà kú sí. Mo mà wá wá lónìí o, Ọlọ́run mi. Mo ní mo wá, mo wá, mo wá, mo wá, mo mà wá, mo wá, mo wá jẹ́ ìpè fún ọ. Ṣé ebé mi náà ni ọmọọba? Èmi náà rè o, ọmọọba. Mo lẹ́mi màá ní sájẹ́ǹtì tó mórí délé, èmi màá ní sájẹ́ǹtì tí wọ́n wí. Sájẹ́ǹtì tó mórí délé náà rèé o, ara mi. Ìyẹn má sàn jẹ́ gbẹgbẹ̀rún kọ́ ọ̀nẹ́lì tó ti bógun lọ. Ara mi, mo ní ọ̀kadà tí ń ṣiṣẹ́ kì máa ń ṣẹgbẹ́ mẹ́sídìsì tó gorí odò. Ọba tó fomi bàṣírí ẹja, ṣe bóun ló fi gbódìdì bàṣírí ẹranko. Ọlọ́run tó wá fomi bàṣírí ẹja jọ, dákun wá fowó bàṣírí. Sọ bẹ́ẹ̀, wá fowó bàṣírí mi.
Bàbá, inú mi bá lùn dára, bàbá lè yọ dígí kò lójú. Mo fẹ́ mọ wò yín, kájọ mọ wúra wa ní wò mí wò ó ní ẹ dákun. Ẹ ṣeun, ẹ ṣeun, Ẹ ṣeun.
ẹ ṣe gan. Thank you, sir.
Àmọ́ dùnnú ni àní sọkún.
Àmín Jésù.
Àmọ́ yọ̀ ni àní rí dààmú.
Àmín, àmín.
Yóò mọ̀ dáa fún wa ní pẹ̀lú ògo Ọlọ́run. Bàbá, orin tẹ́ kọ yìí, ó wọ kúnkùndùn ara mi lọ.
Ẹ ti ń kọrin bọ̀, ẹ ti ń bélé ìbò tọdún mélòó?
Ah, mo ti ń kọrin sí i. Jẹ́ kí n sọ pé kò sígbà tí a máa bèrè ń pọ̀ orin, ó máa ń reflect sí ti ọmọ mi tí ó ṣaláìsí látìgbà tí ọmọ yẹn Bẹ́ẹ̀ ni.
Ìlérí Olúwa. Alọ́ba, ẹni tí wáyé mọ̀ sí Mohbad.
Bẹ́ẹ̀ ni, látìgbà tá a ti bí ọmọ yẹn, ọjọ́ tí a bí, a wá fẹ́ sọ lórúkọ ní ọjọ́ kẹjọ. Àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ níjọ́ yẹn tí mi ì ní lè sọ láfẹ́fẹ́ báyìí. So nígbà tó wá di òru ọjọ́ yẹn, wọ́n pe kí ni kí n ṣe. Mo wá lọ sí church. Kò yẹ kí n lọ church níjọ́ yẹn torí àwọn olórin ti kọrin, ó ti di bí aago 12.
Irú ṣọ́ọ̀ṣì wo?
Mo lọ sí CAC. Wọ́n pe church yẹn ní CAC Òkè Ìbùkún ní Ṣàṣà. So wọ́n ti sọmọ lórúkọ, eléyìí ti kọrin, gbogbo èèyàn ti lọ. Ìṣẹ̀lẹ̀ yẹn wá ṣẹlẹ̀ tó yẹ pé ó mú mi lọ́kàn tó pé mi ò lè sunlé mọ́. Mo wá padà sí church. Church ni mo wá wà.
Bàbá, bàbá, irú ìṣẹ̀lẹ̀ wo?
Mo ṣe
Aburú ni, dáadáa ni, àgbákò ni, bó ló ṣe rí gan lérò fèrè díẹ̀?
Mi ò fẹ́ sọ̀rọ̀ nípa ohun tó ṣẹlẹ̀ ní ọjọ́ yẹn, ká fi pamọ́ ná.
Láàrin àtìyàwó ni àbí láàrin ọmọ tó
Láàárín èmi àti ìyàwó mi ni.
Ó yá, ẹja máa lọ.
So mo wá sí pé ṣọ́ọ̀ṣì ni màá kúkú lọ lóru yìí. Mo wá débẹ̀ lóru yẹn.
Kò lẹ́yìn ṣe lórí ọmọ tẹ́ bí?
Ó ní í ṣe pẹ̀lú ọmọ yẹn náà.
Ok, ẹja
Torí mo ti mọ orí ọmọ tó jẹ́. A dẹ̀ ti wá sọ pé ókè, àti sọmọ lórúkọ tán, eléré ti kọrin, gbogbo ẹ̀ ti ń padà sílé. Mo wá pinnu pé n tó ṣẹlẹ̀ yìí, church ni mo ń lọ lálẹ́ yìí. N bá dé church, àwọn bẹ̀rẹ̀ sí wọ́n wá mi lẹ́nu gbà, "Bàbá ọlọ́mọ, kí lẹ tó wá ṣe lóru yìí?" Mo wá church ni. N tó wá mú mi sọ mí di olórin nìyí. Preaching kan wá ń lọ níjọ́ yẹn.
Ní ṣọ́ọ̀ṣì?
Ní church. Kí ni iṣẹ́ ẹ̀fọ́ lọ́run? Ò ṣe ọ́ṣà, ò kọrin, ò wúlò, wọn tí ẹ mọ̀ bóyá owó àbó wà church. Àbí mi ni Wọ́n bá wí bí ni.
wọ́n bá wí.
Mo lè ti ní pé ìlérí tọ́lọ́run ṣe fún mi nípa ọmọ yìí pé ìránṣẹ́ Ọlọ́run ní gbogbo àgbà, kí ni mo wá fẹ́ ṣe fọ́lọ́run? Ń bira mi léèrè. Màá surprise ìránṣẹ́ Ọlọ́run, màá dẹ̀ darapọ̀ máa kọrin. Mo wá darapọ̀ máa kọrin. Ohun tí mo ní sọ́kàn ni pé mo fẹ́ máa kọrin. Ìdí máìkì ni mo lọ straight. Ṣé ẹni tó ṣe darapọ̀ máa kọrin nísìnyí, ìdí máìkì ni máa dúró sí. Tí bàbá yẹn wá tún jẹ́ olórin, orúkọ ìránṣẹ́ Ọlọ́run yẹn ni Pásítọ̀ Ọládùnjoyè. Tó bá ti ń kọrin, èmi á ti gbé máìkì láti máa bá wọn gbé orin. So láti ibẹ̀ mo ṣe di olórin nìyẹn.
Ó ti ń wá.
Ọmọ tí àwa bí náà, nígbà tó máa fi pọ́dún kan, kò sóhun tí mo bá kọ lórin, òun náà tún kọ.
Ó máa ń kọ́ tẹ̀lé yín padà.
A máa kọ́ tẹ̀lé mi. Even ó bà tẹlifíṣàn mi jẹ́ ní àkókò kan tó yẹ pé a lọ yí.
Ìyẹn Mohbad.
Ìyẹn Mohbad. Kò tí ì pé ọdún kan, a lọ operate ẹ̀. Àwa ní rédíò kékeré kan tá a fi ń record. Tí bá ti kọ́, òun náà máa tún kọ́. Àwa jọ máa gbóhùn yẹn pọ̀. Ah, daddy mi, èmi náà ń kọrin.
Ọmọ kékeré.
Ọmọ kékeré. So kékeré yẹn ló ti máa ń kọrin. Ó wá tó àkókò kan, a ní a máa ṣe birthday 5 years fún ẹ. A ti ṣe first year, bẹ̀tí 5 yìí a fẹ́ celebrate ẹ dáadáa. A ti pinnu pé nǹkan tá a fẹ́ ṣe ni àṣé 5 years àṣọmọ yẹn ti gbọ́n. Nígbà tó wá di pé kí celebrant wá jó, ara wọn tó sọ nílé lórí nìyí o. Bí ọmọ yẹn ṣe mú fìlà ẹ̀ níwájú báyìí, ó bá kọ sẹ́yìn. Ah, ó ṣe dé sẹ́yìn, ọ̀yá celebrant, bọ́ sí gbangba kó wá jó. Ní àkókò yẹn, ṣókì ló ń lọ́rẹ̀.
Daddy Showkey.
Oh God, bí ọmọ ṣe bẹ̀rẹ̀ sí pé ṣókí ṣókí ṣókí. Ta ló kọ́ ọmọ ẹ̀ ní gbogbo jẹmọ tó ń ṣe yìí?
Ó lè ń jójú ẹ̀ sí.
Ọlọ́run.
Tó ń gbóngbà ẹ̀.
Really, kò sí nǹkan tó fẹ́ wò ní ọjọ́ yẹn ju pé ọmọ yẹn pé, ah, báwo ló ti dé fìlà ẹ̀ sẹ́yìn, ó dẹ̀ ń jó ṣókí yẹn lórí, ah.
Ìyẹn Mohbad.
Mohbad. That was 5 years. Nígbà tó bá ti di 7 years, ó ti sọ pé, "Daddy, ẹ tún kọrin yẹn lẹ́ẹ̀kan." Máa tún kọ́, àwa máa kọrin yẹn la ṣe títí títí tí ní ṣàṣà. Gbogbo bí tá a bá lọ, á tẹ̀lé mi, but máa ń rò pé ọmọ kékeré ni ẹ, ò tí ì lè kọrin. So bí ọ̀rọ̀ orin ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Kápẹ́ńtà ni mí. Gbọ́dọ̀ tí ń ṣiṣẹ́ kápẹ́ńtà, orin Pasuma ni wọ́n máa kọ.
Lẹ máa ń kọ.
Ó máa rí pé, ah, bá mi like Pasuma. Ibi ó ṣèlérí oríṣiríṣi pé, ṣùgbọ́n kò sígbà tí màá ti rántí ọ̀rọ̀ ẹ̀, ó pẹ̀lú nǹkan tí ẹ fi ń rí mi tí mo fi máa ń lògò dúdú.
Dúdú.
Omi á máa bọ́ lójú mi torí àwọn ìlérí tó ṣe tí ọmọ aráyé ò jẹ́ kó lè rí lò, torí ó bá orin yẹn débi pé Pasuma tí mo like yẹn o, òun lọ sọ́dọ̀ ẹ̀ sìn, daddy mi, ẹ̀ máa bá Pasuma yẹn sọ̀rọ̀. Ó wá ṣèlérí kan fún mi pé
Òun náà ti dàgbà, ó ti ń kọrin.
ó ti wá Ti wá kọrin.
Ó wá ní ẹ̀ bá Pàṣọ sọ̀rọ̀.
Ó ní Pàṣọ tí mo like yẹn, òun ti lọ bá ṣe orin. Ó bá pè é lójú mi pé ẹ bá Aláàjì sọ̀rọ̀. Ah, Aláàjì tún bá daddy mọ́lẹ̀, ó tún respect máa ń pè Aláàjì. The same age ni wà, ìgbà kan náà là ń celebrate birthday. Ah, Aláàjì náà ó wá ní kí n kọ̀ọ̀kan nínú orin òun torí pé ọmọ ìró yìí pé bí mo ṣe fẹ́ràn òun tó.
Pasuma sọ bẹ́ẹ̀ fún yín, sọ fún yín lórí fóònù.
Bá ṣe jọ sọ̀rọ̀ lálẹ́ ọjọ́ yìí, mo wà surprise pé ṣẹ́ni tí mò ń wá àti rí ọmọ mi pè fún mi lọ́wọ́ kan yìí. Sódẹ̀ pé fún mi, Aláàjì ní mo ní mo kọ like àwọn oríṣiríṣi. Ah, lọ́jọ́ ẹ̀ ó tẹ̀ ní kí n kọrin yẹn fún òun. N bá kọrin yẹn fún Aláàjì, wọ́n rẹ́rìn-ín lu bẹ́ẹ̀dì mi.
Bàbá ṣe kọ́ fẹ́mi náà, ẹ dákun, ṣé ẹ rántí ẹ kọ́ fẹ́mi náà?
Àwọn tèmi fẹ́ jọ sùn pa ikó every last Sunday yẹn lájà, tó bá dọ́jọ́ Monday ṣe la máa tó gbé láṣẹwá wò ṣe fáwọn tó jẹ́ tiwa wípé kágbé sí every last Friday of the month, tó bá dọjọ́ Saturday kì í ṣe gbogbo èèyàn ló máa jí lọ bí iṣẹ́ ó bá wà sí. Àṣewá wò ṣe fáwọn tó jẹ́ tiwa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So ó jẹ́ ni tí mo nífẹ̀ẹ́ sí.
Pasuma.
Tó bá ti bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ káfíńtà báyìí, ó ti mọ̀ pé, oh, daddy mi ti bẹ̀rẹ̀.
Ó ní Paso ni bàbá fẹ́ kọ́.
So bí èmi àtọmọ yẹn ṣe máa ń kọrin kiri nìyẹn.
Ibi tí a bá ti níṣẹ́.
Níjọ́ kan àti ẹ̀ lọ ṣe marriage kan bì kan, ní mi pé ọmọ yẹn ti múra, bọ́ọ̀lù ṣe dì bí eégún báyìí, ó ti dira pé à òun máa ju palẹ̀. Àwa dé stage yẹn, daddy mo máa lu gángan, ó lè lù ú, ó tí ì tó
Sà, ṣé ẹ̀yin ti kó ẹgbẹ́ jọ ń gbà yẹn?
Ẹ a ní ẹgbẹ́ ta jọ ń jáde, irú màmá ìgan wà nínú àwọn band.
Ìyá Mohbad.
Ìyá Mohbad, àjọ máa ń jáde.
Nígbà yẹn.
Yes. So bí ọ̀rọ̀ yẹn ṣe bẹ̀rẹ̀ nìyẹn. So bẹ̀tìgbà tí ó máa wá mú orin tiẹ̀ nígbà tó wà níléèwé, ọ̀rẹ́ ẹ̀ náà ni ó nígbà tó wọ́n á dé léèwé, òun á ń kọrin tí daddy òun máa ń kọ. Ó ní wàá kọrin kan jọ́ kan, ó lódidi ọ̀sẹ̀ kan náà fi fíìdì oúnjẹ daddy òun á máa kọrin. Ah, tó bá fẹ́ máa kọrin, ó ṣe kó máa kọ orin tí èmi ń kọ. And mi ò ní believe ni pé Ọlọ́run lè sọ di ohun tó dà.
Bàbá, ẹ nígbà pé Ọlọ́run lè sọ Mohbad di Igbó lè
Mi ò ní gbàgbọ́ dé level yẹn. Because ó lábàá òun kọ. A lè ti sọ fún mi pé ìránṣẹ́ Ọlọ́run ni, pé á mọ̀ káàkiri gbogbo àgbáyé.
Bàbá, ẹ̀yin ló sọ fún mi àbí màmá rẹ̀?
Èmi gangan gan ni wọ́n sọ fún, torí ẹ̀gbọ́n mi ló wá lóúnjọ́ yẹn, wòlíì ni ẹ̀gbọ́n mi yẹn, èmi náà bí tẹ̀lé. So ó dẹ̀ jíṣẹ́ yẹn. So tí bá wá ń wò ó, ó náà fẹ́ máa kọ hip hop, ó bá dẹ̀ máa kọ gospel nínú. Ok, jẹ́ kí n máa kọ orin fún ẹ, tí bá tiẹ̀ ń kọ́ fún ẹ, wàá lè máa kọ melody yẹn jáde ní. Daddy, ẹ jẹ́ kí èmi kọ tèmi, ẹ̀yin ẹ kọ tiyín.
Kíkà kọ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
So bí ìrìn àjò orin ṣe bẹ̀rẹ̀ nínú ìdílé wa nìyẹn.
Bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
Níbi orin tó kọ gbẹ̀yìn, bá mi wá bàbá tó sàbí kí wọ́n wo orí mi kan tó sàsí, èmi tí mo compose ẹ̀ fún mi. Ibi láti wá kọ pé I will exalt you, Lord, for you have lifted me up as none. Let my foe to rejoice over me. Now wá ní daddy, báwo tí mo ṣe kọrin yìí, kí làwọn ọ̀rẹ́ wọn máa ṣe feel? Ẹ jẹ́ kí I raise voice yìí, ẹ jẹ́ ká fi piano wọlé. Orin yẹn ló kọ nínú church tó fi dúpẹ́ fọlọ́run. Psalm 30 mo fi compose ẹ̀. So bí èmi àti ẹ̀ five and six bá ṣe jọ máa ń ṣe ni láti kọrin.
Bàbá, wọ́n ti sọ fún yín pé ọmọ báyìí ni.
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́jọ́ ń ṣe ẹjọ́ ń àjọṣepọ̀ yẹn àtọmọ yìí sáwọn ọmọ yòókù tí màmá rẹ̀ bí fún yín, bóò lájọṣepọ̀ yín? Mélòó gan ni wọ́n látọ̀dọ̀ ìyá Mohbad fún yín?
Àwọn mẹ́ta ni. Mohbad ní ẹ̀gbọ́n wájú.
Obìnrin àbọ́kùnrin?
Obìnrin. Ó tún ní àbúrò lẹ́yìn.
Obìnrin.
Bẹ́ẹ̀ni.
Òun dàbí ọ̀kan láwọn láàrin àwọn méjèèjì.
Yes, òun wà láàrin.
Àjọṣepọ̀ àwọn méjì yẹn ń kọ́, tí wájà tẹ̀yìn?
Tí wájú àti tẹ̀yìn, àjọwà náà, irú ẹ̀gbọ́n ẹ̀ gan ó wà ní àwọn tí a jọ ń kó káàkiri láti kọrin.
Ẹjọ́ ń kọrin ni.
Àjọ ń kọrin. Ibi tó bá wà náà lẹ́yìn church tó bá wà, wọ́n á mọ̀ pé ọmọ olórin ni. Ìyẹn Ìbùkún, àjọ ń kọrin ni. So bí orin ṣe bẹ̀rẹ̀ láàárín ìdílé wa nìyẹn, tàbí ń kọ orin yẹn káàkiri káàkiri káàkiri. Bẹ̀tẹ̀ tí Ọlọ́run báyìí tí ìgbé ògo yẹn dìde, ọ̀pọ̀ èèyàn ní onímọ̀yàn. Torí mo ti ṣe record ní year 2003. Mo ṣe record yẹn, mo ti believe pé ó tiẹ̀ ti di star. Àkókò yẹn ni "I am a winner, oh, I am a winner." So mo ti believe pé ah, level kan náà ni àjọ wà pẹ̀lú orin, but ọwọ́ àwọn tí wọ́n gbé orin yẹn jáde, wọ́n ṣe màkàrúrò tó yẹ pé
2013 àbí 2003?
2003, 2003.
Bí ọdún 21 yẹn, 21 years ago.
Láti gbà yẹn mi wá ṣe orin mímu, àti wípé bí àwọn ọmọ mi ṣe fẹ́ jẹ́yàn, ó pọn dandan sí mi. Bó ti ń gbé orin yẹn, owó náà la máa fi ṣe. Mo wá fèsì pé tí àwọn ìbá ti jẹ́ nǹkan, èmi náà ti jẹ́ nǹkan.
Ẹ kọjú mọ́ àwọn ọmọ yẹn.
Mo wá kọjú mọ́ àwọn ọmọ yẹn pé most especially èyí tí wọ́n ti fi ìran ẹ̀wọ̀n míì. So mo wá tún fi orin yẹn jẹ́ kí n máa ṣiṣẹ́ kápẹ́ńtà mi, kí n lè máa
kí n máa ọ̀nà tí n bá lè gbà.
máa tọ́jú àwọn ọmọ So tí bá wà ní church, àwọn tó bá mú ní church, kò sí church mo dé, ibi ìbọn ti ní ọ̀gá akọrin tẹ́lẹ̀, ìṣẹ̀dá kan pàtì kan fi mí ṣe ọ̀gá akọrin.
Tẹ bá ti dé pé ẹ bá darapọ̀ mọ́ gẹ́gẹ́ bí ọmọ ọjọ́.
Sí ìjọ tí ń bá wọ̀.
Bàbá sóòjì wa ń fún àìsà.
Yes, sir.
Bó ní ìyá ipa wo ni ìyá kó bí eléyìí? Ṣé wọ́n sì wà ń gbàrà wọ́n ti lọ?
Ó ti ẹ̀yà mi lẹ́nu nínú àwọn ohun tó máa ń sọ pé ẹ Mohbad ló máa ń gbèjà wọn. Ṣé ọmọ ọdún 7 ló lè gbèjà ẹ̀?
Tẹ bá
Mohbad was 7 years ní ìgbà tó ti lọ.
7 years old.
7 years old. Ẹ̀gbọ́n ẹ̀ jẹ́ 10 years, àbúrò jẹ́ 3 years, no, 2.5 years, because Mohbad máa ju àbúrò yẹn lọ with 5.5 years.
So wọn ọmọ ọdún 2.5 ló gbélé fún yín?
Wọ́n gbé lẹ̀ fún mi.
Àwọn gbélé fún yín àbẹ́yìn lẹ́ni pé kán yàbá, kán ṣe gàyà.
Wọ́n gbélé fún mi náà ní kí n sọ, wọ́n gbélé fún mi.
Lẹ́yìn ìtọ́jú ọmọ mẹ́ta ní irú àsìkò ẹgbẹ́ rẹ̀ ṣe.
Oore ọ̀fẹ́ Ọlọ́run, àti pé àwọn obìnrin bíi ọkùnrin bí obìnrin wà.
Ọkùnrin bí obìnrin wà.
bí Obìnrin.
Tó lè ṣe àtàṣe bàbá fọ́mọ.
Ibi tí bá gbé ọmọ pọ̀n báyìí, èyí ẹ̀ máa ń pọ̀ ládùúgbò.
Nígbà yẹn lọ́hùn-ún.
Mostly lórí ọ̀rọ̀ Mohbad yìí, ẹ̀ tó bá wojú mi, ẹ̀ rí pé ojú mi gan ò ṣe é wò. Ìdí nìyí tí mo fi máa ń lògùn yẹn ní gbogbo ìgbà tí bá ti ń sọ̀rọ̀ ẹ̀, ó máa ń fa a lot of things bí ìrònú.
Ká mú wá.
Ní ìgbà tó pé ọdún 7, ẹ̀mí ẹ̀ ti lọ tán, tó ní kí n lọ wá ₦500 wá kán fi ṣe test fún mi, ò wá rí ₦500.
Ó ṣàìsàn gbà yẹn ni?
Ó ṣàìsàn gbà yẹn, ó ṣàìsàn, ẹ̀gbọ́n ẹ̀ náà ṣàìsàn, àwọn méjèèjì wọ́n wà ní dùbúlẹ̀ àìsàn.
Lẹ́ẹ̀kan náà.
Lẹ́ẹ̀kan náà. Mo wá ń wá 500 láti ṣe test. Mo wá ní àbúrò kan, ó wá kó 300 fún mi pé, "Daddy, ẹ gbà, ẹ̀gbọ́n ẹ gbà, ẹ̀yin náà wá 200 sí ṣàmánì kò ṣe tó ni." Mo gba 300. Mo tún bá ẹ̀gbọ́n mi kejì wá fún mi ní 200. Ó wá di èlò?
500.
Ó di 500. Kí n padà sílé, kí n lọ ṣe test yẹn fún ọmọ yẹn. Àwọn méjèèjì lára wọn ò yá, ṣùgbọ́n bó ṣe rí àbúrò ẹ̀ pé tiẹ̀ tún wọ́ọ̀sì ju tòun lọ, ó dìde.
Ìyẹn Ìbùkún.
Ìyẹn Ìbùkún, ó dìde, wọ́n sáré wá pàdé mi, "Daddy, daddy, ẹ̀rọ àbúrò mi." Ah ah, ṣé bí ara ìwọ náà yá? Ó tún ní kí wọ́n wà àbúrò ẹ̀ sáà. Ìgbà tí màá fi bá Mohbad, tí bá ní kejì ó bì ó yìí wáyé, kò lè gbé orí padà sókè.
Tó dúró sójú kan bẹ̀.
Ó dúró, ó gan pa síbẹ̀ lórí ìjókòó. Ha, bá sáré, nọ́ọ̀sì kan wà lẹ́gbẹ̀ẹ́ ilé tí mò ń gbé, "Ẹjọ́, ẹ ṣàánú mi, nǹkan máa ń ṣẹlẹ̀, owó test ni mo wá lọ, owó test ni mo wá dé, ẹ ṣàánú mi." Àṣé ẹni yẹn ti ní drip, ó ti ní gbogbo nǹkan sílẹ̀ sílé. Àbáyé lè mú dání. Mo ní 500 owó test ló wà lọ́wọ́ mi. Ó ní owó ìmáná mi ní 2,000 láti Iye tí ìbáṣẹ́ ẹ̀jẹ̀, ẹ bá mi tọ́jú àwọn méjèèjì, ó di 4,000. Ló bá délé, ló bá set drip. Bàbá, ẹ máa gbàdúrà, ẹ máa gbàdúrà. Nígbà tó máa tó bí 5 minutes, drop omi yẹn wá drop sí, torí wọ́n fi mílìkì sí lẹ́nu, wọ́n pọ̀ sí lẹ́nu. Obìnrin tún bí malt, ohun tó lè dùn ó lè gbé mi. Not until tí drop omi yẹn tó wá bẹ̀ sí nǹkan ní ọ̀bẹ. Ẹ kíra yín kó oríire o, ẹ kíra yín kó oríire o. Madam, mi ìdẹ̀ lówó lọ́wọ́, 500 tó kù sí mi lọ́wọ́ nìyí. Wọ́n ní nígbàgbọ́ pé màá san sáà. Ìgbà tó máa di ọjọ́ kejì, Ọlọ́run dẹ̀ pèsè owó yẹn, bá sanwó yẹn fóbìnrin yẹn. So bí Ọlọ́run ṣe sọ
dá a padà nìyẹn.
Kò sí gbogbo èyí tí mo lè máa rántí nínú àwọn ọ̀rọ̀ ẹ̀ ló máa ń fà á tó yẹ pé ẹ kò máa rí gbò lójú mi, torí gbogbo aṣọ kọ́ là ń sá lọ́rùn.
Tó wọ ẹ̀yìn àti àwọn káàkiri àgbáńlá yìí náà ni ẹ̀ ń gbọ́ tí a mú ní ọ̀kan èjì láti ẹnu wòlíì Joseph ọmọ Alọ́ba, bàbá tó bí Mohbad gan. Bàbá, ibi ni ẹ sọ yìí, bó wà ní ọ̀rọ̀ wòlíì ṣe wọlé?
Ẹ ṣe.
Wọ́n ní wòlíì ní.
Wòlíì kò ń ṣe ohun tí èèyàn kọ́, àdámi bẹ́ẹ̀ ni. Nígbà tó di 2002 ni ẹ̀mí Ọlọ́run ti ń kọ sí mi, n bá lọ sí theology school, àpẹẹlẹ ìwé yẹn ní Sujiko school ní abẹ́ ìránṣẹ́ Abíára. Ibẹ̀ ni mo lọ, mo lọ fún sáà yẹn, àwọn tájọ pàdé ń bẹ̀ lóríṣiríṣiríṣiríṣi. So nínú iléèwé yẹn pé ọ̀pọ̀lọpọ̀ student lájọ pàdé, ẹ̀bùn tèmi yàtọ̀ sí àwọn tí mo bá ń bẹ̀, bíi pé kí n jíṣẹ́ fáwọn èèyàn. Ibi ẹni tó jẹ́ bíi class rep wa, ó ní tọ́lọ́run fi rán mi sí tí mo wá jíṣẹ́ yẹn fún. Nígbà tẹ́ni máa padà rí mi, iṣẹ́ ìránṣẹ́ ti gbòòrò, ó ti di pé ó ti ní ṣọ́ọ̀ṣì bíi mẹ́ta. Wọ́n béèrè lọ́wọ́ mi pé, "Ah, ìdà tá a fún yín ọ̀dà ìpẹ́ ẹ̀ lọ tọ́jú ìdà yẹn ni." Ìdẹ̀ tọ́jú ẹ̀ o. Bí tí mo tún ronú gbà ni pé bí mo ṣe fẹ́ tọ́jú àwọn ọmọ yìí.
Àwọn ọmọ náà ni ó mú láyà yín jù lọ.
Ni mo sọ pé ọkùnrin bí obìnrin wà. Àwọn ọmọ yìí pẹ̀lú iṣẹ́ kápẹ́ńtà tí mò ń ṣe yẹn, torí gbogbo iṣẹ́ yẹn àjọ ń ṣe pọ̀ ni.
Mohbad ní ọmọ kábẹ́ntì ṣe.
Kò kí ń jẹ́ kí n ṣiṣẹ́ púpọ̀. Nígbà tó ti di pé ó ti lè mọ́ ọmọ age of 14, ó máa forí lu ṣíà. Tí n bá ṣe lu ṣíà yìí sílẹ̀, àánú á gbé, dájú mi máa gbé, á dẹ̀ gbé. A ṣiṣẹ́ ní Redeem Church kan, church yẹn dà wó, wọ́n wá pè wá. Ó ní, "Daddy, kí n má gba John man o." Ah, jẹ́ n gba John man kí iṣẹ́ yẹn lọ́nà nù. Daddy, ok, tí n bá gba John man tó jẹ́ àwọn méjì la ṣiṣẹ́ yẹn, mo wá promise pé màá ra gángan fún ẹ. Ohun tí mo sọ yẹn lásán, ó fún ní agbára láti ṣiṣẹ́ yẹn.
Ó jíjà ìbí àṣẹ léèbó.
Mo wá ra gángan yẹn fún gẹ́gẹ́ bí ìlérí tí mo ṣe fún. Àṣé gbogbo tí mò ń pè lólẹ̀ yẹn, bó ṣe máa jẹ́yàn lọ́jọ́ iwájú ni. Ó mọ gángan yẹn lù láàrin ọjọ́ 2. Mo lọ pe ẹni tó máa kọ́. Nígbà tó máa dijọ́ kejì, "Daddy, ẹ má pò ní gángan mọ́, tí ṣùgbọ́n ẹ máa lù ú."
Òun á lù lẹ́yìn.
Ó dẹ̀ máa lù ú.
Ó dẹ̀ ní lù.
Ó dẹ̀ lọ mú ọmọ ọ̀rẹ́ ẹ̀ kan pé, "Ó yá, ìwọ máa lu jazz, èmi á máa lu gángan." Wọ́n dẹ̀ lù, ó dẹ̀ bá mú. Tó má dẹ̀ pè wá sí iṣẹ́ òru, alọ́kọrin alọ́kọrin lábúlé Ẹ̀gbá, káàkiri káàkiri káàkiri, á dẹ̀ tẹ̀lé mi. So àná, ẹ má gbóní gángan mọ́, owó gángan yẹn ẹ fi yẹn sápò. Títí débi iṣẹ́ kápẹ́ńtà, tí kápẹ́ńtà yẹn ló jọ mí lójú jù, because mi ò lẹ́gbàá ti sọ pé bóyá kí n tẹ̀lé yàn lọ ṣiṣẹ́ bẹ̀tọ́ bá ti ọmọ yìí ẹ fún mi. Á dẹ̀ lọ láti ìgbà tó ti ń gba bíi 3,500, 5,000, ó gba débi pé ó ń gba 5,000 daily. Ó ṣiṣẹ́ ńjọ́ kan, ó yẹ kó fún ní 8,000 torí ó ṣiṣẹ́ èèyàn méjì pọ̀. Ah, ah, ìwọ? Ó ní bẹ́ẹ̀ ni. Ó ní ọgbọ́n tí ẹ kọ́ mi, daddy, lòún lò. Irú ọgbọ́n wo? Ní tí wọ́n bá fẹ́ ṣe sí ibẹ̀ ṣe máa kọ́ mi pé kí n ṣe báyìí, kí n ṣe báyìí. Òun náà dẹ̀ ṣe é. Àwọn kápẹ́ńtà tó wà ń bẹ̀, ìmí sì kangi sílẹ̀, ó fẹ́ wá bò ń jọ́ kejì, òun wá kangi, òun bò ó. Ó wá yẹ Ní ìjọ́ kan náà, wá yẹ kán kó 8,000 fún òun.
Ní ìjọ́ kan náà.
Ṣe pé èdè mi ẹ̀yìn fi kangi tí ẹ fẹ́ bò ń jọ́ kejì, 4,000, but òun kàn án, Ó bò ó, ó ní wọ́n wá kó 7,000 fóun. Nígbà tó máa délé, 7,000 ló gbà wá. Ah, àjọmọ̀dé ibi iṣẹ́ yẹn lọ́la so that àwa lè gba 14,000 wálé. Daddy mi tẹ̀ fẹ́ kẹ́ yọjú torí pé ọgbọ́n tẹ́ ẹ kọ́ mi ni mò ń lò ń bẹ̀. So ó jẹ́ ọmọ tí
Ọmọ aláàánú ni.
Ọ̀rẹ́, ah sir, mi ì mọ mo ṣe lè qualify.
Bàbá, ọdún ògùn ló kúrò lábẹ́ yín
Ah,
tó bẹ̀rẹ̀ sí ní dágbé? Bóò ló ṣe, bóò nìyẹn ṣe rìn?
Ṣe nígbà
lọ́dọ̀ Sam Larry, lọ́dọ̀ Naira Marley, bóò ló ṣe ìrìn yẹn, báwo ni ìrìn yẹn gan?
Nígbà tó lo ọdún 2 níléèwé.
Ilé ìwé wo sà?
Ẹ̀sà Òkè Polytechnic.
Ló lọ, ó lọ pólì lóòótọ́.
Ó lọ pọ́lì lóòótọ́. Nígbà tó kúrò, ìjọ tó máa kúrò, àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹ̀ ń jọ yẹn. Ìjọ yẹn mi mẹ́ pé ó fẹ́ délé, mo fẹ́ padà wálé ìjọ yẹn. Ó ní, "Daddy, ebi ń pa òun o." Ah, ebi ń pa ẹ́, ọmọ tó ọmọ nílùú nílùú, kí ló máa jẹ báyìí? Kò dé sówó lọ́wọ́. N bá lọ gbé grinding machine tá a fi ń sa pépà ṣe, n bá lọ tà ní ìtẹ̀mẹ́ pé tí wọ́n mo kàn fojú wo pé 5,000 ní àkókò yẹn ti di 20, 18,000 tó ń tà.
Ẹ̀kọ́ tá Kẹlẹ̀
Èmi ò mọ̀. Mo kàn ta pé ọmọ yìí sọ pé bí ń pa ọ́, ìlú onílùú ló dẹ̀ wà, kí ló máa wá jẹ? N bá tà á ní 5,000, n bá pín owó yẹn sí méjì pé ọmọ tí ò sí bí á gba 2,500, èmi tí mo wà nílé máa gba 2,500. N bá fi 200 sórí tiẹ̀, so tí n bá fi 200, bá fi 100 send owó yẹn, á lè fi 100 gbà á, sì lè fi 2,500 yẹn jẹun. Mo send owó yẹn ní dédé aago 12. Èmi ni pé àì fi jẹun fún bíi ọjọ́, fún bí ọ̀sẹ̀ kan tó máa lé. Ló bá dé, ah, aago 7, kí ló dé? Kí ló wá ṣe? Ah, daddy, ebi ibẹ̀ yẹn ò dáa o. Ah, ah, ebi, ah, irú ebi wo? Ohun tó wà lọ́wọ́ mi ni mo irọ́. Ibi tí gàrí wà ló kọ́kọ́ lọ sí. Ó ṣí ohun tó mú kúrò níbi mo sọ fún yín o. Ó ṣí gàrí, kò rí gàrí ńbẹ̀. Ó ṣíbi tí ara ráìsì sí, empty ló bá. Ah, daddy, mo ní wò ó, gbogbo ohun tó wà lọ́wọ́ mi, kó lè mọ orífẹ̀ẹ́ tí mo ní sí ẹ, gbogbo ohun tó wà lọ́wọ́ mi ni mo send sí ẹ. Ṣé ní 2,500 tèmi mú sọ́dọ̀ tèmi, àwọn gbèsè tí mo ti jẹ mo ti fi sọ.
àti yanjú ẹ̀.
Ṣé bí bó ṣe wá dé yìí, ó tiẹ̀ wá dáa, màá lọ ra búrẹ́dì àwìn fún ẹ. Wọ́n lè ta búrẹ́dì àwìn, but ṣé màá ra minerals àwìn ni? Ṣe bí kò sọ bẹ́ẹ̀ nílé? Ah, àwa ń rò ó, àwa ń rò ó, tó ń bára búrẹ́dì àwìn, bàrà yìí fẹ́ ra minerals àwìn, ìyẹn ti ń kọjá àyè ẹ̀. Wọ́n ní, "Okay daddy, mo fẹ́ lọ sọ́dọ̀ ọ̀rẹ́ òun." Bá lọ sọ́dọ̀ Prime Boy.
Prime Boy.
Bẹ́ẹ̀ ni. So nígbà tó máa dé, òun ló ròyìn fún mi, omi ò bá lọ. Nígbà tó máa padà dọ́dọ̀ mi pé, "Daddy, wọ́n gbóúnjẹ Prime Boy sílẹ̀ báyìí lòún dé." Ó ní oúnjẹ yẹn ni wọ́n á jọ jẹ. So ní bó ṣe wá jọ jẹ oúnjẹ yẹn, ah, ó ní, "Daddy, òun rí nǹkan kan bẹ́ẹ̀ o." Kí ló rí? Ní Prime Boy òun náà ń tẹ́ kí, ah, ó ń tẹ, ah, ọ̀nà ọmọ yẹn ó ti ń fìdí ara ẹ̀.
Ó ń tẹ.
Ó ń tẹ́ kí, ó yẹ kó ti yé yín.
Ok, ẹ já mọ́ lọ.
Ó wá ń lọ sí ọ̀dọ̀ Prime Boy, a lọ sùn sọ́dọ̀ bá ti jí láàárọ̀, àtúnjọ lọ síbi iṣẹ́ kápẹ́ńtà yẹn. Nígbà tó wá kọ́ṣẹ́ lọ́dọ̀ Prime Boy, wọ́n pè mí pé, "Ah, daddy, Prime Boy iṣẹ́ òun lẹ́nu o, kí ló ṣe fún ẹ?" Ah, ó ní bọ́n ṣe ń jọ máa ń ṣe náà, ó ní ó kàn ṣe bá, ó ní ìfẹ́ wá sùn sílé lẹ́nu. Ok o, mi ìkúkú lé ẹ kúrò nílé torí pé ìgbà tó ti school dé ló ti pé òun lọ òun bọ̀. Bó ṣe sùn lóúnjọ yẹn, wọ́n ní, "Daddy, wọ́n máa rí 300,000, 300,000." Ọmọ pásítọ̀, mi ò rí iṣẹ́ omi náà, mi ò lè gba owó yìí lọ́wọ́ ẹ̀. Daddy, àpótí tẹ̀ ń wò bí yìí kò dáa, níbo ló ti rówó lè ní béèrè?
Àbí?
Ọmọ pásítọ̀ ni mo dẹ̀ rán ẹ, and account mo fẹ́ kó reach.
Ló ṣe ní ẹ̀sà òkè.
Ló ṣe ní ẹ̀sà kò tó Ó dẹ̀ tó wá dé sí tó yẹ kó ti máa wáṣẹ́ sí bank láti ṣe IT ẹ̀ kó tó padà lọ ṣe ìrìnnì.
Accounting ló lọ. HND.
Daddy, iṣẹ́ tó bọ̀ ń rí, thank God, ọ̀rẹ́ yìí náà ló bá ríṣẹ́.
Òun wà ní studio mi pẹ̀lú yín?
Wọ́n wá studio mi pẹ̀lú mi. Ó bá ríṣẹ́, iṣẹ́ tó dẹ̀ bá rí, wọ́n ní 50,000.
Lóṣù?
Lóṣù ní àkókò yẹn. Wọ́n wá ní, "Daddy, ẹ̀yìn fi iṣẹ́ yẹn lẹ́nu, wọ́n á sì máa tẹ̀lé yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan." Ó tún fi yẹn fà mí mára pé ah, àṣejọ máa ṣiṣẹ́. Ok, àbágbà pé kájọ máa ṣiṣẹ́, ṣùgbọ́n owó tó wá rí yẹn, mi ò wá gbowó yẹn lọ́wọ́ ẹ̀.
Yẹn 300,000 Tó ń rí ibi tí wọ́n ti ń tẹ́kí àbí?
Bẹ́ẹ̀ni. Ní nǹkan ti tẹ̀kẹ́ mi ò gbá o, torí pé pásítọ̀ ni mí, àwọn náà rẹ̀ tún máa preach fáwọn èèyàn. Kí n tó wá dé, mo jáde. Kí n tó dé, ó gbé tẹlifíṣàn tí mò ń wò, ó gbé kúrò ńbẹ̀, ó fi mí sógiri. Mo wá délé, mo wá wò pé, ah, tẹlifíṣàn yìí dẹ̀ dá o, ṣùgbọ́n ta ló gbé tẹlifíṣàn síbí? Ó ní èmi ni. Ìwọ ni. Mi ò wá lè gbé tẹlifíṣàn kúrò níbi tí wọ́n gbé sí. Ó dẹ̀ bá bẹ̀yẹn mu.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá gbowó, owó àfọwọ́ làkọ́tà ẹ̀ nílò nílé.
Mi ò gbowó. Nígbà tó máa di ijọ́ kejì, ó bá pe ọ̀rẹ́ ẹ̀ wá, ó ní kó wá kunlé. Wọ́n tún kùn ún ní gidi ní yàrá kan tí mo gbé. Mi ò rí kán kun yàrá mi rí, wọ́n àti kùn ún. Ṣé màá ní kán ṣí ẹ̀dà kúrò ní? Ìwọ ọmọ yìí, mo ní ní, "Daddy, ẹni tó fún un lówó, owó wa gbọ́ o, tó bá yẹ kó lọ ṣiṣẹ́ báǹkì yẹn sì tóṣù parí, tó gba owó wálé, inú mi dùn."
tó gba lówó wálé,
But ó wá ń sọ, èmi náà wá sọ fún mi pé ohun tọ́mọ ìlú òun fẹ́ ṣe ńkọ́, mi ò ṣe gba owó yẹn lọ́wọ́ ẹ̀ kí n fi ṣiṣẹ́ fọlọ́run. Bá pè é wá, owó tó ní fẹ́ fún mi yẹn, òun dà? Ah, daddy, ìgbà tẹ́ ẹ̀ gbowó yẹn, ẹ ti Àwọn ọ̀rẹ́ òun ti wá bá wọn o.
Ti náwó.
Bẹ́ẹ̀ làwọn ọ̀rẹ́ ẹ̀ ṣe mọ̀ pé ó wà lọ́wọ́. Ah, ó ní wọ́n jọ ọmọ gbòòrò ni wọ́n, ọmọ gbòòrò ni wọ́n. Ẹ lè ṣẹ́kù báyìí ní 100. Ọ̀dà, ṣé o lè jẹ́ ká lọ fi ra keyboard, ká lọ gbé fún church? Wọ́n tó wáyé pé nǹkan tẹ́ ẹ fẹ́, kì í ṣe nǹkan tí mo fẹ́. Mo fẹ́ rà Tí ẹ ọ̀rẹ́ ń ṣẹlẹ̀ tí ìṣù ṣe mo lè lọ rà.
Ní ẹ wá.
Mo dẹ̀ ti wà nìkan bí aago 4:30 kí tó dé ibi tá a ti máa ra. N bá bẹ̀rẹ̀ sí sáré kó má lọ náwó. Ó ṣọ́ pé ó ní òun rèé, bá kó yẹn fún mi. N bá pẹ́ tí bá lọ rà òru ọjọ́ ìbá gbé dé. Daddy, ṣé ti ra nǹkan tí ó please mi? Kì í ṣe tó please mi, mo rà á nítorí tiẹ̀ kán lè gbóhùn ẹ̀, torí pé mo ti mọ orú ọmọ tó jẹ́, àdẹ̀fẹ́ kí wọ́n gbóhùn ẹ̀ lágbàáyé. So keyboard yẹn mo wá rà, oṣù yẹn ò délẹ̀ nígbà tó sọ pé, "Daddy, mo ṣe kinní kan sì yín o, kí n wá gbọ́ ọ." Wọ́n lóun ṣe Mary Kay, Mary Kay. Àwọn tó ń tẹ̀lé mi ti wọ 150, wọ́n ti wọ 200 lórí Mary Kay, lórí Social media.
lórí social media.
Wọ́n ti post ẹ̀ ń sìn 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 sìn. Àwọn tó ní Mary Kay product, wọ́n ò lè kélé yìí kọ́ mi kí là ń sọ. Ó tún yá, "Daddy, mo ti ṣe Ronaldo." Ronaldo yẹn mo wá gbọ́ gẹ́gẹ́ bí olórin, kó wá padà sí studio. Ó ní, "Kí ló, daddy?" Mo ní ẹ̀rọ kan wà nínú orin yẹn, kò lọ ṣe. Ó ní tí n bá fẹ́ gbọ́mọ, mo máa gbé mi nàdó, mo ṣe pẹ̀tẹ́rì ní ó ṣakúṣakú o, àníṣe o, wọn lélẹ̀ náà. Orin àríyá ló ń kọ, kí ló fa àrìnàkò? Ó dojú àlá ká tó ríra wa. Mo ní kò bá mú mọ́ àríyá tó ń kọ lọ tẹ́lẹ̀, wà wá lọ yọ orin yẹn kúrò ńbẹ̀. Ah, daddy, àwọn ọ̀rẹ́ dẹ̀ ti gbọ́ ó ti gbọ́. Nígbà tó ń débẹ̀ gan, wọ́n ní bí producer yẹn ṣe rí òun báyìí, sọ pé, "Ah, ọ̀bọ yìí bad gan, ah, ọ̀bọ yìí bad, ah, ọ̀bọ yìí bad gan." Ibi tó ti wá mú
Mohbad nìyẹn.
Pé àwọn yẹn sọ pé ń bad, ah, ń bad gan, dá sí pé ohun tó ń ṣe yẹn good.
Ibẹ̀ ni Mohbad ti jáde.
Ìyẹn ló Mohbad ti jáde. Ah, ó ní, "Daddy, wọ́n like orin."
So ibi orin ló ti rí orúkọ ìkóso tó dàbí à ń tẹ́kẹ́.
Bí orí ló ti rí. So bó ṣe di pé Mohbad nìyẹn. Orin yẹn tó ṣe, bó sọ di olókìkí káàkiri gbogbo àgbà, because tí bá kà ti ń gbọ́ orin yẹn, ó wá di ọjọ́ kan, ó lóun send orin yẹn sí Zlatan.
Gbà tí Zlatan máa receive orin, ó wà nù plane, ó wá mem sí orin yẹn pé, ah, ó ti mem sí orin òun, ó wá send ẹ̀ padà sí. So òun yẹn bí aṣáájú pé, ah, wọ́n lè sọ pé òun jọ, but don't try to be someone.
Be yourself.
Be yourself. Gẹ́gẹ́ bí ohun tí máa ń kọ Ó dẹ̀ ti yí òun náà, ó ní bẹ̀ tí ènìyàn kò fẹ́ jọ pé a ti wá láti ibìkan náà, Èkìtì náà ni.
Dúró. Ní Zlatan.
Wọ́n ṣe pé ìsọ̀rọ̀ sí wa máa ń yàtọ̀. Mo wá kọ́ lẹ́kọ̀ọ́ yẹn, "Be yourself." Ó ní òun ti gbọ́, daddy. Bàbá yẹn wá mẹ́m sórí yẹn, wá dá padà fún ọmọ yìí, ò lè sùn. Bó ṣe ń lọ, á wọlé, "Daddy, Zlatan ó mẹ́m sí orin òun."
Ó ń jọ lójú, ó ń ṣe lé mọ̀.
"Daddy, Zlatan ó mẹ́m sí orin òun, ẹ palẹ̀ lé mọ́, anytime wọ́n lè wá. Mọ́níjà ń bá mi sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, wọn ni wọ́n bọ̀ wá." So ìyẹn ló expect. Ìgbà tó mọ̀ tí ní expect yẹn, ó ti di pé àwọn tó ń gbọ́ orin yẹn ládùúgbò, ó ti ń di special, ó ti ń di special. From there, ó lọ join mọ́ àwọn ẹ̀gbọ́n ẹ̀ ní Darosha, ìyẹn wà ní area Kòròdú náà. So nígbà tó tẹ̀ máa dé ọ̀dọ̀ ẹ̀gbọ́n yẹn, ìyẹn ti ń lo mọ́tò kan. Mọ́tò yẹn ó pẹ̀lú kan tó fi ṣe ude ude tó kọrin yẹn ńgbà yẹn. Ìgbà náà sọ ní ìsìnkú pé ok, ní ìsọtò yẹn ń sọ lọ́wọ́lọ́wọ́, wọ́n ní wọ́n make wọ́n rí bọ̀bọ́ yìí, small doctor, bóyá ibi tí wọ́n ti dá wọn dúró on bus stop, wọ́n ká bọ̀mọ̀ lọ́wọ́. So bí wọ́n mi ṣe sọ́dọ̀ orin nìyẹn. Àbí wọ́n ni, àbí wọ́n ni, ìwọ ni dọ́tọ̀ kékeré tó mú bọ̀ kiri, bàbá kò tún pààyàn kiri pẹ̀lẹ́ ọmọ tó fi hàn mímọ̀ ṣòro, àbó fẹ́ sọ̀rọ̀ sí mi, ẹ̀bàtà níyàn máa tó jẹ. So ohun yẹn ló tún jù síta. Small doctor wá message ẹ pé, ah, ta ni àbí èrè lé ni. So àwọn èèyàn wá rí pé ta ni small doctor message
lórí social media.
Oh, ta ni small doctor ń bá wí? Ṣe pé star nìyẹn, ta ló ń bá wí? Ó wá di unknown tí wọ́n tí ì mọ̀. Èsì tó dẹ̀ máa sọ fún wọn ni pé, ah, àwọn náà fẹ́ di star ni o. So pẹ̀lú orin tó ti nílẹ̀, ṣùgbọ́n after that ló ṣe Balenciaga gan ni mo fẹ́, kò fẹ́ Gucci, kò fẹ́ kìrìkà. So Balenciaga yẹn tó wá lọ tó ń pé even ó ti wá òkìkí ti kàn, ibẹ̀ ni Marlian ti rí.
Sà, àwọn tí ẹ̀ ń sọ yìí, tẹ́ ń fi gbogbo ìwéra wọn yìí, ó ń bá yín jókòó bá yín sọ ni, àbẹ́yìn náà kàn wọ́n rí lórí social media bó ṣe ń lọ?
Ṣe rí orin tó bá fẹ́ gbé jáde, á pè mí, "Daddy, èyí tá a fẹ́ gbé jáde ni."
Ẹgbọ́n o.
Ẹ gbọ́ o. But at the end náà, kì í ṣe pé máa gbọ́ sí mi lẹ́nu délẹ̀, ó kàn fẹ́ kí n gbọ́ ni.
Lọ ṣe báyìí, kò ní báyìí.
Máa sọ pé Orin yìí, àwọn orin kan wà tó yẹ pé ó ti ṣe sílẹ̀ yìí, ń bá sọ nípa orin yẹn tó ti fi hàn mí, ó lé 20 tán tí ìgbọ́ létí rárá.
ẹ ṣáà kàn rí ni. Tó lè wà ńlẹ̀.
Tó wà nílẹ̀ ní àwọn ọkùnrin pé, "Daddy, èwo tún lélẹ́yìí? Bí fújì lélẹ́yìí." Ìjọ ìwà ní òkè ẹ jẹ́ kó nǹkan fújì. Ó dúró síwájú báyìí, wọ́n sọ pé nǹkan báyìí ni kò pè, èdè báyìí ni kò pè, àwa tó ti ṣáájú ẹ̀ nínú orin, èdè báyìí ni kò pè, àbó fẹ́ gbó mi lẹ́nu, àbó fẹ́ gbó mi lọ, tó bá fẹ́ fún mi lọ́wọ́ mọ́mọ́ yẹn tó lẹ́ẹ̀nà mi o. Mo ṣáà ń dàrẹ́ tiẹ̀ bó ṣe máa kọrin yẹn. Wá kọrin yẹn tán, release orin yìí, release orin. Ah, daddy, káwọn èèyàn tó wá gbọ́ pé òun kọ fújì. Ah, ah, orin lọ gbogbo èèyàn tí ibi tá a bá ń gbọ́ nínú kíni, daddy ẹ̀ tó fi yẹn lẹ̀, èyí tó tún ti fẹ́ kọ, ó ti kọ sílẹ̀ rẹpẹtẹ.
Ẹ̀ ń sọ pa Naira Marley lẹ́ẹ̀kan. Níbo gan ni Naira Marley ti wọlé sínú ayé Mohbad?
Ní àkókò yẹn, ó ti di pé ó ti ń gbé pẹ̀lú ẹ̀gbọ́n yẹn, so Ní Kòròdú.
Ní Kòròdú àbí? Olórin lòun náà ní àbúrò ni?
Olórin lòun náà.
Ẹ̀gbọ́n àdúgbò ní àbí ẹ̀gbọ́n ẹbí?
Ìyẹn ní Darosha, a ó máa jù lọ fún bóyá bíi 3.
Family yìí ni àbí ládùúgbò?
Ìyẹn ní àbígbẹ̀yìn ìyá Mohbad, ìyá tó bí ìyá Mohbad, àbúrò ló jẹ́ sí ìyá Mohbad. So bí ẹ̀gbọ́n ló jẹ́ sí, àkókò kan náà la bí wọn sí. So wọ́n ti bí òun, after 3 months àwa bí Mohbad. Bí wọ́n ṣe gbà lọ́wọ́ ara wọn.
So bóòlù ọ̀rọ̀ Naira Marley ṣe wọlé sínú ayé Mohbad?
Àkókò yẹn, Mohbad ó lóun fẹ́ travel, ó lọ sí Dubai. So Dubai yẹn ni appointment tí Naira Marley fún tó ti wá pé, ah, níbi òun ṣe wà lọ́hùn, òun dẹ̀ mọ̀ pé wọ́n fẹ́ sign òun pẹ̀lú Naira Marley. Kò sọ fún mi tẹ́lẹ̀ o, but ó kàn sọ pé daddy òun ní wọ́n fẹ́ sign òun. Ah, time tó ń dẹ̀ fix fún flight láti wá kò tí ì pé.
But tí wọ́n bá ti ní kóun dúró de go come flight yẹn, wọ́n á miss sign. Wọ́n ní bí wọ́n ṣe pàdé Small Doctor, ṣe pé ó ti ń sọ, ó ti ń kọrin bu tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Wọ́n ní Small Doctor ló wá rò pé, ah, ọmọ ló make flight mi. Ó sọ owó flight wálé. Ó dẹ̀ dé alẹ́ ọjọ́ yẹn, mo wá sáyẹn. Ó lóun ti yọjú sí wọn kọ pé mo bá gba oníbalance aga inú kọ lórí stage. So ó jẹ́ ọmọ tó yẹ pé a wà close, tàjọ máa ń nínú ìgbà tó wá di pé ó wá dúró sọ́dọ̀ mania náà, ẹ̀rù tó wá ń bà mí. Ẹmọ tó ń dẹ́rù bà mí ni pé, ah, ó dẹ̀ kọ́ ọmọ yìí kó kọrin dáadáa o, kó kọrin tó máa mọ́gbọ́n wá o. Mi ìwà rí bá sọ̀rọ̀.
Mọ́.
Mọ́. Wọ́n ní wo ló wá kọ báyìí? Ṣé èyí tó yẹ kọ́kọ́ kọ ni?
Ṣẹ̀dẹ̀ ń pera yín, ṣó ń pè yín, ṣó ń gbé call yín bó ṣe wà ń bẹ̀?
Tó bá fẹ́ pè mí, á pè mí, bẹ́ẹ̀ kì í ṣe gbogbo gbà náà. Èmi ò mọ ṣẹ̀dú iṣẹ́ wọn ní àkókò yẹn. Ìmá fẹ́ pè lọ́sàn-án, ọ̀sán gan lóru wọn, wọn ò ní pick. So bá fẹ́ pè mí, ó dọwọ́ alẹ́. Alẹ́ làwọn máa jáde, wọn lọ sí show, wọ́n ń bọ̀, but communication yẹn ò regular bí ti tẹ́lẹ̀ mọ́.
Bọ̀ ṣe Naira Marley mú yín gbà yẹn?
Naira Marley ò mọ̀ mí.
Àtọ́rí arí fídíò kan tẹ bí kò jọ pé bẹ́ẹ̀ ń bẹ̀bẹ̀, ẹ̀ ń rawọ́ ẹ̀bẹ̀ ń bẹ̀.
Ẹ ṣe, nǹkan kan ṣẹlẹ̀ ní àkókò yẹn ni ìgbà tí máa lọ sọ́dọ̀ Naira Marley, ó ní àwọn ọ̀rọ̀ tó sọ fún mi tí mo wá tún bẹ̀ sí ṣe àkíyèsí pé, ah, account tí ọmọ yìí fi ń gbowó, tìyàwó ẹ̀ ni o.
Naira Marley sọ bẹ́ẹ̀ fún yín?
Bẹ́ẹ̀ ni, ó ní méjì.
Ṣé òun àti Bàbá, ṣé òun àti Wùmí ti pàdé ńgbà yẹn ni?
Ah, wọ́n ti jọ ń gbé.
Níbo?
Lọ́dọ̀ Marlian bẹ́ẹ̀.
Bí wọ́n ti pàdé gan kẹ́yìn mọ̀?
Ṣe rí ọ̀rọ̀ lọ́kọláya, ìwọ̀nba tí èmi bá lè mọ̀ ń bẹ̀ mo mọ̀.
Lè sọ.
Torí ó sọ náà rẹ̀ pé 10 years tó ti jọ ń wà, èmi ò rí rí.
Ẹ lè close mọ́ ọmọ yín, kò sọ̀rọ̀ pé òun ti lọ́mọ kọ́kọ́ tó ń ṣe wọlé wọlé rí.
Ọ̀tọ̀ lẹ́ni tó tẹ̀ fi wọ̀n mí tẹ́lẹ̀.
Lóbìnrin.
The first day tí mo kọ́kọ́ rí Cynthia ní 2020.
Tẹ máa mọ̀ ọ́.
On the 5 2020, ó wá ṣèdúpẹ́, torí on the 3 ní birthday. Ó wá ṣèdúpẹ́ ní church pé daddy kóun wá ṣèdúpẹ́ birthday òun, àti pé wọ́n tún ti sign òun jẹ́ màá kọ́ mọ̀ tó lè sọ pé ẹni tí wọ́n jọ ń gbé ni.
Ṣé Cynthia náà ló ń jẹ́ Wùmí?
Òun ló jẹ́ Wùmí. So bí ó ti máa mọ̀ nìyẹn. So à ń sọ̀rọ̀ nípa Naira Marley kó tó di pé a yà síbẹ̀ yìí. Ó wá ní agídí lòún fi sọ pé dídán sẹ́ẹ̀. Ah, èyí tó ti ń gbà látijọ́ yìí, o gbọ́dọ̀ jẹ́ kó jẹ́ orúkọ ẹ̀. Ó lágídí lòún fi gba ayọ̀ kan nínú account méjì tó fi ń gbowó. Kó shock mi pé, ah, bá ọ̀gá ẹ̀ ní ṣé lè purọ́. Ó jẹ́ first day tá a kọ́kọ́ pàdé. Ó dẹ̀ pè mí ní àkókò gbà kan pé, "Hello daddy, ṣé ọmọ yín sọ fún yín pé òun ti ya cartoon?" Ah, cartoon? Ẹjọ́ ta ló sọ̀rọ̀ náà? Mania. Èmi ò gbàgbọ́. Wọ́n á gbà àwọn tó fẹ́ gbá mi. Ó ti wá sọ gbọ́ ọ̀rọ̀ ẹgbẹ́ mi, ah, Mania ló máa pè mí kí wọ́n á try nọ́mbà yẹn padà, kò lọ.
Òun ti ya cartoon.
Ó ló ya cartoon sára.
Ok.
Ṣe
Ó ya tattoo, ó ya tattoo sára.
Ó ń sọ fún mi pé ṣé ọmọ yín sọ fún yín ṣá, ṣe pé tó máa gbọ́ pọ̀ ọmọ pásítọ̀.
Bẹ́ẹ̀ ni.
Kó má di pé mo wá débẹ̀, mo wá sọ pé bóyá òun so ó sọ̀rọ̀ yẹn. So ó jẹ́ bí a ṣe kọ́kọ́ welcome ara wa nìyẹn. Èdè tó wá pè fún mi yẹn kò kíyèsí. Nǹkan kan tó wá ṣẹlẹ̀ ibi tẹ́ tí mo ti ń bẹ̀bẹ̀ ni pé nígbà àwọn jí NY kìnìún kan tí wọ́n NDLEA.
NDLEA. Wọ́n lọ bust wọn.
Lọ bust wọn mọ́lé.
Wọ́n fẹ́ kó wọn.
Ibi wọn ni wọn ò bá ń lé gan bẹ̀, torí bóyá torí orúkọ tó ń jẹ́ àbá bó ṣe dé pẹ̀lú bó ṣe ń bá wọn argue, wọ́n gbá ìdí ìbọn mọ́ lórí. Ó bá pè mí, wàhálà ń ṣẹlẹ̀ o, kìnìún kan o, bó ṣe ń sunkún ló ń gbé sí life. Gbogbo àwọn ohun tó dẹ̀ fẹnu sọ ní àkókò yẹn pé à wọ́n fẹ́ pa wọn o, bí kan bá ṣẹlẹ̀ mania ni o. Now mo ní láti gbéra gẹ́gẹ́ bí òbí tó dẹ̀ ń fẹ́ ohun tó dáa fún ọmọ ẹ̀. Mo dẹ̀ lọ, kí ló ṣẹlẹ̀? Mo dẹ̀ rí mania ṣe pé a ti mọra tẹ́lẹ̀. Báyìí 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 mo bá wá. Ó dẹ̀ sọ ẹ̀dùn ọkàn yìí pé ohun tó dùn ún ni pé ó sọ pé tí nǹkan bá ṣe òun, pé kan orúkọ ẹbí òun ló fi sẹ́nu.
Bọ̀tà ọ̀rọ̀ tí mo bá lè sọ ń gbà yẹn náà lọ, torí kò yọ ọ̀pọ̀lọpọ̀ yẹn, kí ló fà á? Ṣé wọ́n ń jà nítorí ní tí nǹkan bá ṣẹlẹ̀ sóhun ọ̀dọ̀ Marlian ní
Gẹ́gẹ́ bí ohun tó rí ní àkókò yẹn ni wípé.